Hello everyone, welcome to Toyeen Talks. Wow, I cannot thank you enough for what you have been doing. It means a lot to us. Thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tó bá lọ kóòtù, ṣé gbogbo ìranù tí wọ́n ń tó káàkiri, gbogbo irọ́ tó ń pa káàkiri, ṣó lè work ní tó ń bá dé kóòtù ni? Pythagoras ti lọ, everybody gan ti lọ sùn.
Mo wà ń bí, Ọ̀túnba.
Ó dà pé Pythagoras ló lè dá wa lóhùn.
Èmi náà wà ń bí ó mọ̀ fún mi bí 3 minutes.
Ṣé gbogbo ìranù tó ń ṣe ní inquest yìí, ṣó dé criminal court? Tó bá push kínní lọ sí court, ṣó dé bẹ́ẹ̀ ṣá?
Kọjá bíbí gbogbo òṣì tó ń ṣe yẹn kọjá bí tá a wà yìí.
Ẹ̀hẹ́n, kò lè gbogbo first narrative wọn tó ń push, tó ń change gbogbo everything, kò lè ṣẹlẹ̀ ní tó bá dé kóòtù náà. Ibi táwọn fẹ́ ká lọ gan-an nìyẹn, lémi ṣe rò ó. Àwọn wèrè tán ní Wùmí ò sọ̀rọ̀, àwọn náà ló tún lọ gba court order tán ní kán suspend the inquest. Àwọn ló dẹ̀ ń pariwo pé Wùmí ò sọ̀rọ̀, Wùmí ò sọ̀rọ̀, Wùmí tún fẹ́ wá sọ̀rọ̀.
Ọ̀túnba, ó dùn mí pé Mr. Pythagoras ti lọ.
Yà ó dùn mí pọ̀.
Ṣé bàbá tó ní kán pé kán bẹ̀rẹ̀ inquest àti gbogbo nǹkan, ṣé bàbá òun náà ò lè bá wa kọ lẹ́tà padà ní pé ìranù náà ń bá ń bẹ̀ àbí nǹkan pẹ̀lú gbogbo eléyìí tí àwọn kìíní ṣe wọ̀nyí kán stop ẹ̀?
Inquest nǹkan tí mò ń sọ náà nìyẹn. Inquest yẹn ń dùn mọ́ wọn because wọ́n fi ń distract the real thing gangan. Òun náà ṣe ní pé wọ́n máa kó everybody wá sí inquest. Wọ́n ṣe competitions inquest pé kí lè tán ṣe yẹn ti tó, pé kán kẹ́ni everybody lọ pàdé ní court àtàwọn witness wọn tó fẹ́ àwọn witness wọn.
Bí mo gbọ́ kíní Eric kan tó ń sọ Pé tó ń sọ pé àwọn lọ́ọ̀yà wọ́n á máa gbọ́lidé very soon, kán tó padà ó máa da March, ó máa da kinní kan, bóyá Gùrẹ́sì ní ẹnìkan nínú wọn ṣáà ń sọ bí ìgbà kan bá ní pé inú wọn ń dùn bí kinní yẹn ṣe fẹ́ rí àbí nǹkan kan.
Psalm twenty three Nǹkan tí mò ń sọ gan nìyẹn, nǹkan tí mò ń sọ nìyẹn. Wọ́n fẹ́ kí kinní yẹn máa lọ bó ṣe ń lọ ìwọ̀n. Mi ò rò pọ́n fẹ́ kó lọ kóòtù, mi ò rò bẹ́ẹ̀, because tó bá dé kóòtù anyway, ìgbà tí Pythagoras bá dé, ọ̀rọ̀ bóyá ọ̀la máa tún dálẹ̀, because tó bá dé kóòtù, gbogbo Shansitu, kí lorúkọ Smith and Bankole wọn yìí, mo bí it state versus irú àwọn Prime Boy nǹkan kan yìí ni àwọn Naira Marley. Kí ni àwọn Bankole fẹ́ lọ ṣe ń bẹ̀? Kí ni Smith fẹ́ lọ ṣe? Wẹ́ẹ́ mi ò mọ̀ṣẹ́, mi ò mọ settings court anyway, but mo ṣáà mọ̀ pé in any criminal case, state ló máa ń prosecute. Lọ Jòsí ò dẹ̀ wọ́n dẹ̀ ní pé Jòsí ló pa ọmọ ẹ̀, tọ́ bá ní pé Smith ó fẹ́ wá defend ẹ̀, àbí Sansitu jàre. Wẹ́ bóyá Sansitu á lọ defend the Prime Boy.
Láwọn Smith tán fẹ́ kó wá, wọ́n fẹ́ káwọn Smith yẹn fẹ́ fi bá Jòsí jà ni. Àwọn yẹn náà máa tún develop, wọ́n máa gbé àwọn case míì jáde kan fún Jòsí.
Ok.
Nígbà nǹkan tí mo rò.
And Smith àti Bankole tán push lọ sí inquest yìí kò yé mi. Ok, kí náà fẹ́ ṣe ń bẹ̀?
Bí ò sí jà, kán máa lọ sí high court. Kò sí nǹkan tó kan inquest fẹ́ mọ kú tó pa ọmọ ni. Wọ́n lè ti gbé oríṣiríṣi pé nǹkan báyìí náà rí tí gbogbo ẹ̀ ṣe sóun mi rò pé ó nídìí pé ẹni bá fẹ́ bá Jòsí jà kó gbọ̀nà high court lọ nà.
Ẹhẹ́n.
Kó gbọ́nà high court lọ, kí náà fẹ́ fi Jòsí ṣe ní inquest? Kí náà fẹ́ fi ṣe? Mi ò mọ nǹkan tó fẹ́ fi Jòsí ṣe ní inquest o. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó bá fi lè dé kóòtù gangan tán, push case lọ sí kóòtù, àwọn Smith and Bankole kankan yìí, wọn lè lẹ́nu bẹ́ẹ̀ mọ́. Lẹ́yìn kan jèrò wòran. Well,
Ẹ jẹ́ máa bọ́ ṣe ń ṣe lọ.
Ibì kan ló máa já sí ṣá. Mo ṣáà mọ̀ pé olódodo ò ní kú sípò ìkà. Kò possible. Ojú gbogbo wa ló máa ṣe. Gbogbo ilé ti sùn. Kí ló ṣẹlẹ̀ lẹ́ni ẹgbẹ́ wa débẹ̀ náà?
Ọ̀túnba.
Ẹ́.
Wọ́n ní tí Smith and Bankole tó bá wá, wọ́n fẹ́ jẹ́ kó tún ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ coroner láti bẹ̀rẹ̀.
Ẹni sùúrù náà tún bí mi kẹ́ tó continue. Mo gbọ́ ọgbọ̀n nǹkan tó ti ń ṣẹlẹ̀ ń bí ibọ̀, mi ò kàn lè wá sókè ni. Wọ́n ní bàtà ṣẹlẹ̀ lánàá, mo jẹ́rìí ní ẹ̀ ti gbèjà mi ná.
Kí ló ṣẹlẹ̀? Ah, mo gbèjà yín, Ọ̀túnba.
Torí ẹ̀yin nìkan mo fi ojú jọ.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbèjà yín o.
Mo ṣe já rẹ̀.
Ṣe rí nǹkan àwọn wèrè yẹn, wọ́n ní nǹkan tó fi fẹ́ kí Smith and Bankole padà wá ní pé kó lè wá fún àwọn questions kọ̀ọ̀kan táwọn ní kó wá tún béèrè lọ́wọ́ gbogbo wọn, kó dá gbogbo wọn padà wá sí coroner inquest. Nǹkan táwọn wèrè rí sí sọ nìyẹn.
Bọ̀ ṣúbí mi, ṣé coroner náà tó máa dá gbogbo wọn padà wá ni?
Ah, ìyẹn ni ìwà ayé wa o.
Yín ò lè ṣẹlẹ̀ torí bàtà Àpáta ti sọ pé yìí ò lè ṣẹlẹ̀.
Ó dá ìpè tó bá jẹ́ pé wọ́n máa dá gbogbo wọn padà wá, ọdún 10 yìí ni a sì máa wà lórí case.
Mo béèrè lọ́wọ́ bàtà ń gbà yẹn tó ń sọ̀rọ̀ yẹn, bàtà dẹ̀ ní pé kò possible, débi tó ń ṣe dé náà láti máa bẹ̀rẹ̀.
Èèyàn kan ní ó lọ́dún 5 àyíwá lórí coroner inquest yìí.
Tó bá jẹ́ pé wọ́n máa kó gbogbo dá gbogbo wọn padà wá o, a sì máa wà lórí coroner inquest o. Tán dẹ̀ kó gbogbo wọn padà wá náà, kò sí nǹkan kan. Wọ́n kàn fẹ́ fi waste time ni, kò sí nǹkan kan.
Exactly, story ò ní change.
Lẹ́yìn àwọn tí wọ́n ti pè ní prime suspect yẹn, kán tètè lọ máa gbàdúrà, kán máa gbà àwẹ̀, kán lọ bá ìyá onífá.
Wọ́n ní onífá náà ti ní kó má ṣe máa ṣépè mọ́, wọ́n má ṣépè fúnra wọn mọ́. Ìyá onífá náà ló ń
Èpè tí ìyá onífá gan ti forí gbà báyìí nǹkan.
Yorùbá má dá lóhùn, ọwọ́ ti bá a ní tó wá yóò padà lòṣì.
Ọjọ́ 7 ẹ̀ ò tí ì pé ni.
Ọjọ́ 7 tó ti kọjá ọ̀sẹ̀ 3.
Ẹni ìyá onífá ní kán má ṣe pè mọ́.
Ẹ̀ ọ́n ní kó má ṣe pé mọ́, pé àwọn pé kò ní kó máa ṣépè fúnra wọn, káwọn máa ṣépè fúnra wọn.
Lolade, you got what exactly what these people are doing. Let it get here. They are just buying time for Prime Boy. Òun gbogbo bá ṣe ń ṣe kíní distraction online yìí lọ́lọ́ ń parí iṣẹ́ àti gbé that wanted kú lórí kíní Prime Boy, orúkọ Prime Boy, so that Prime Boy can just travel out. That's just the simple truth. So kíní yẹn tán tí rí gbé kúrò, òun lọ́ ṣe ń fa gbogbo effort wọn lọ sọ Àbújá lọ gbogbo ẹ̀ láti sọ pé òun lórin tán ní kó tún lọ ṣe jáde yẹn. All what they want to get off is that wanted. Probably ó ti try láti put in for something and wọ́n rí pé wanted yẹn ó affected. So now all they are doing is to get that wanted out of his name, then he can move. Tẹ́lẹ̀ náà, ìgbà tó ti parí kíní kọ́ ló ti ń gbé passport káàkiri, ló ti fẹ́ travel ni. So the fact that kíní yẹn mú mọ́lẹ̀, gbogbo nǹkan tó ń ṣe, wọ́n kàn buy time, wọ́n waste time títí tán fi máa get kíní yẹn ṣe underground, jẹ́ pé kẹ́ tó mọ̀ báyẹn kọ́ gbọ́ pé Prime Boy ti gbé jáde, ó ti gbé rọ́ọ̀nù. Ìbéyàn ni Làgàtà, òun náà dára UK, ó wà UK dọ́là.
Ṣùgbọ́n òun náà ó parí iṣẹ́ lọ́ ló gbéra, so they know what they are doing. Ó kàn yẹ pé báwa ṣe máa máa rojọ́ tó máa máa fún distraction lórí online, lọ́jọ́ máa parí iṣẹ́ nǹkan tó fẹ́ ṣe lọ́ndà G.
Ẹ tí Prime Boy máa lọ Iraq.
Iraq náà gbà ní bóyá kó lọ Togo, kó lọ gba Togo, kó kọ́kọ́ lọ jókòó sí Togo náà. Right from there, ó jẹ́ lè bá ọmọ Success sọ̀rọ̀ náà, kán lọ fi replace ọmọ Success níbi tí wọ́n ti fẹ́ yọ kúrò.
Wẹ́ Ọlọ́run ní fi kú pa wá.
Mi o.
Tí mo rò ní pé wọ́n rò pé tí Prime Boy bá lọ ẹ̀wọ̀n, ẹnu Prime Boy ò bò. Ọjọ́ tán bá dájọ́ ẹ̀wọ̀n fún Prime Boy, ó máa máa kà bòròbòrò ni. Wọn ò dẹ̀ fẹ́ kí nǹkan yẹn wáyé. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn.
Mi ò mọ̀ bá ṣe fẹ́ ṣe o. Case tí gbogbo àgbáyé ti mọ̀ kó tí ó ti gbọ́n pa ẹ̀. Bí Prime Boy ṣe fẹ́ escape, bó ṣe kò yé mi, kò bọ́n ṣe lè ṣe é. Bóyá wọ́n á sọ pé Prime Boy ò bàjá ní o. Bóyá wọ́n á sọ pé Mohbad ò sustain injury níbi tán ti jọjà, àwọn bọ́n ṣe máa ṣe é. Bóyá wọ́n á sọ pé torí injury yẹn kọ́ náà ṣe pé nọ́ọ̀sì. Ẹ jẹ́ ká máa wò ó. Wọ́n ṣáà ti ṣe autopsy, wọ́n ṣe toxicology. Wùmí dẹ̀kọ́ ló ṣe é. Gọ́ọ̀mẹ̀ntì ló ṣe é. Gọ́ọ̀mẹ̀ntì ní kò síbi tán ti gún lọ́bẹ. Ọrùn ẹ̀ tó tẹ̀ gan, wọ́n ní wọn kan lọ́rùn. Wọ́n ní ṣe ló tẹ̀. Wọ́n bend ẹ̀ torí pé wọ́n fẹ́ gbé kí ní coffin yẹn lè size ẹ̀ ni. Kò ń dẹ̀ ṣe Wùmí ló, kò ń ṣe Wùmí ló bend ọrùn ẹ̀ sínú coffin. Tó bẹ́ẹ̀ bá ṣe wá fẹ́ fi Wùmí replace Prime Boy, aṣojú gbogbo wa. Ó máa ṣojú wa. Torí téèyàn gan bá kúrò ń bí, téèyàn bá lòun owó lọbẹ̀ yẹn, ṣe ló máa tẹ́járe. Olùwẹ̀ kan máa fara ẹ̀ fún dragon. Ẹ̀yìn pípú yẹn dẹ̀ burú. Kàrímọ́ gan tó jẹ́ ẹ̀gbọ́n Wùmí, wọ́n rò pé ó ní evidence lọ́wọ́. Kí ló rí gbélẹ̀ látọjọ́ yìí? Kò rí kankan gbélẹ̀. Màmá náà tó jáde tó ń rò pé màmá ṣáná sí láòdù, kí ló ṣáná sí náà? Kò sí nǹkan kan. Ó kàn fara ẹ̀ sí dragon ni. Tí ì bá ṣe yẹn kò bẹ̀rẹ̀. Tẹ́ bá réèyàn tó lẹ́fídẹ́ǹsì, kó wá bá mi lẹ́yìn o. Tèmi náà tiẹ̀ pawó. Evidence tó dẹ̀ wà lọ́wọ́ tèmi, Pythagora gan gbà tì.
Èmi stingy pẹ̀lú evidence tí wọ́n rẹ́ fún mi.
Kí tèmi tiẹ̀ jẹ́ ká collabo.
Mi àti yóò lè collabo nígbà tí mi àti Paita ò bá collabo, ṣé mi àti la fẹ́ collabo? Ó yẹ kí Cindy fojú yín gbolẹ̀ tán, kẹ́ máa wá collaboration mi káàkiri. Ó tiẹ̀ da rival yín ló wọlé dé.
Ó pẹ́ mi náà ti wà nù justice for Mohbad.
Rival yín ló wọlé dé yìí. Bóyá tiẹ̀ máa gbóhùn ìyàwó yín sìn. Ó ṣáà ti dákẹ́ síbẹ̀ bí àpé kò gbọ́ pẹ́ sọ̀rọ̀ látàárọ̀. Nígbà tó bá rí rival yín sìn, á gbóhùn sókè. Wọ́n á tún tó já yín bọ́. Ẹ má ṣe normal.
Sọládé.
Ẹ́.
Sọládé ní rival.
Ṣọlá dìkọ, Ṣọlá lọ ni.
Táwa ni.
Ẹ̀yin tán ti lu kú lórí yín, ṣé ẹ mọ kẹ́ ẹ mọ́ dò.
Tó bá ṣe bẹ́ẹ̀ ní vegetable ẹ jẹ vegetable lánàá.
Ó yá, rival rival ṣe háì.
Ẹ ló dá bẹ́ẹ̀.
Àfi rival náà, rival wọ́n ní ẹ wá.
Rival
Kí lẹ ní kí rival ṣe?
Kó ṣe háì.
Kí rival ṣe hi? Kí ló dé tán máa ṣe hi? Kí ló kẹ́ ẹ àti rival?
Àtó bá tó rival ṣe, kó ṣe háì.
Ẹ tó bá ṣe hi kan, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ẹ jẹ́ kó ṣe háì.
Ṣe gbọ́ o, ṣe rí o, ah, ọmọ, I like when man be man, man na man. Ọkùnrin ló sọ ẹni ẹlẹ́ni, mo rò pé ẹ máa sálẹ̀ ní ọlọ́ mi ìbá járáǹkì yín ni trailblazer, mi ìbá járáǹkì yín ni, but mo like when man be man, pé ó ṣùọ̀ fún mi.
Èmi ni wọ́n máa ń dájú ní tí ó bá sí mi lé.
Hi, Trailblazer.
Ó yá, gòkè wá space náà, wọ́n yá gòkè wá.
Ìyàwó ọ̀ mute o.
Trailblazer. How's work?
Gòkè wá, láìpẹ́ máa bọ̀ lókè.
Ṣé iṣẹ́ ń lọ dáadáa? Dáadáa, ṣe wà okay.
Mi ò wá òkè o. Wá òkè lápá abo.
Wọ́n á tún tó já yín bọ́, Ọ̀túnba.
Wọ́n ti di donate Ọ̀túnba o.
Láìpẹ́ máa bọ̀ lókè.
Ọ̀túnba, kí ló ṣẹlẹ̀?
Máa bọ̀ lókè, láìpẹ́.
Ó ti di Ọ̀túnba, kí ló ń ṣẹlẹ̀? Kò sí baby mọ́, àwọn láti dé. Problem ti padà wá.
Ọ̀túnba, bó ṣe mọ̀ pé a kì í gbé ọ̀rọ̀ wa wá sórí social media. Why? Why tẹ́ ṣe báyìí?
Ah?
Ta ní Trailblazer máa bọ̀ lókè.
Ọ̀túnba.
Ọ̀túnba, wọ́n ní ẹ mọ́ sọ̀rọ̀. Wọ́n ní kẹ́ dákẹ́, wọ́n ní kẹ́ mọ́ sọ̀rọ̀ lórí ẹ̀.
Ṣó o tèmi jọ mo fọlọ́run bẹ̀, ṣó mọ̀ pé tèmi náà ti wà nù Justice for Mohbad yìí.
Kí wá ló ṣẹlẹ̀?
Jẹ́ kí n mú nǹkan kan délé o, ọmọ tó bá mówó délé ló bí.
Kí wá ń tèmi ìtàlẹ̀ wá ń polówó yẹn fún? Ẹ̀yin kọ́ lẹ mú ń tẹ mú fúnra ara yín, kí wá ń tèmi? What's my own concerns?
Ọ̀rọ̀ lórí evidence ni mò ń sọ.
Owó ni Ọ̀túnba ń sọ.
Èèyàn kan náà ní kó tún gba 1 million lénìí yìí.
1 million ló tiẹ̀ tẹ́mi lára jù.
Mo gbọ́ nísìnyí pé nípa gba 1 million. Owó kí ló fún un?
One head.
Ah, àná ní bóyá kó sán ló fẹ́, ó fẹ́ bẹ̀rẹ̀ sí ní fàájà fún wọn báyìí, wọ́n fẹ́ 1 million ṣọ́ọ̀kì ẹ̀.
Wow.
Àwọn wọn fẹ́ máa blame ẹ̀ pé nǹkan tó lọ ṣe, pé kí ló dé tó lọ interview àwọn yẹn, bla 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 bla. Nǹkan tí mo gbọ́ nìyẹn o, I don't know ṣe wọn, I'm not sure, but that's what I heard.
Wọn ò fẹ́ kó lose ẹ̀. Wọn ò fẹ́ kó lose ẹ̀ sọ́dọ̀ àwọn Aries.
Ṣé bí mi máa mọ
Ẹ ṣe ti gbọ́ báyìí.
Wọn ò fẹ́ kó lose ẹ̀ sọ́dọ̀ àwọn Aries. Kò sí Aries tí ń ro ìyẹn ti ń sọ already pé àrífà wọ́n ti ń bọ̀.
But èmi náà sọ nǹkan kan o. Mo ní pé bí fuck, ta ni ẹ? Ta ló ń fọ abọ́? Ẹ má bínú jàre. Mo ní bí Arífà bó ṣe ń tojú bọlé ń bí tojú bọlé lọ́hùn, ṣe nǹkan bóyá tojú lọ ọ̀dọ̀ ya Túndé náà nìyẹn. Ó máa lọ lọ́jọ́ kan, kò ní dé o. Eléyìí ò ń ṣèpè o.
100%.
Ó máa lọ ní ọjọ́ kan, kò ní dé, because ó fẹ́ wá ṣe breaking news, ó fẹ́ ṣe pé ẹnu ẹ gbọ́rọ̀, ìwọ ló fẹ́ mọ nǹkan tó ń lọ, ìwọ ló fẹ́ gbọ́ ilé, ìwọ ló fẹ́ gbọ́ tọ̀hún. Á lọ lọ́jọ́ kan, wọ́n á fi nǹkan ṣe níbi tó bá lọ o. Ó dẹ̀ sọ wípé mummy òun ń warn òun náà, still náà ìyá ẹ̀ ń warn ẹ̀, o ò dẹ̀ gbọ́.
Ajá tó bá máa sọnù ń gbọ́ fèrè ọ̀dẹ. Ajá tó bá máa sọnù kò ń gbọ́ fèrè ọ̀dẹ. Ẹ filẹ̀. Gbogbo nǹkan tó dẹ̀ ń wá káàkiri náà, irọ́ ló wà ń díẹ̀. Ẹ filẹ̀. Èbó ṣà ń gbowó báyìí.
1M pé shut up, and wọ́n sponsor àwọn people yìí nìyà. Ok, ẹ wo ìgbà tó ń fẹ́ fún mummy Mohbad náà lówó, láàrin how many days lọ sí sáré fún woman yẹn ní 2 million. Èèyàn kan ló ń sponsor wọn náà, àwọn kan ló ń dáwó wọ́n ní èèyàn kan nísìnyí tó sponsor wọn.
Tí mummy Mohbad yẹn ò máa ju bíi 2 days.
Ẹ náà, wọ́n lè sáré fún wọn ní 2 million. Ah, ṣé àwọn people yìí, wọ́n Ọlọ́run jù wọn lọ ṣá. Ọkọ àṣedànù, because àṣedànù ni mo rí gbogbo nǹkan tó ń ṣe yìí sí. Àṣedànù ni o.
2 million tó ṣe pé kó má bàa lọ sọ́dọ̀ àwọn erísì. Ọjọ́ tí mò ń lọ ń bí igi ewédú ló kéré jù ẹ̀ fún mi pé kí n má lọ, tó bá má lọ. Ṣẹlẹ̀ tún ní kí n má lọ. Ẹ ẹ dájú.
Ẹ ti try, ẹ lè máa lọ gan báyìí, ẹ ti try.
Ẹ dájú.
Yọ̀mí kan sáré wá, Yọ̀mí sáré gba 10 million láàrin ọ̀sẹ̀ 2. Ó ṣẹ̀ wá lóun rí i pé kì í ṣe Wùmí ló pa. So ẹ try gan, ẹ̀yin náà lọ wá gan ṣe.
Ẹ̀gbọ́n náà bí Yomi náà máa ṣe gbá wọn mà nìyẹn kẹ.
Ẹ̀yin ti wù mí, ẹ dájú o, ibo náà ti ṣàyíjọ. Mo ní mò ń lọ ń gbá yẹn, ẹ̀ tí ẹ̀ bẹ̀ mí.
Ilẹ̀ tún ní kí n máa lọ, ẹni kí n tètè máa lọ.
Àgbà wo ni Ọ̀túnba ẹ̀yin náà.
Jáde tí Yomi ṣe pé "Arrest Wunmi now, arrest Wunmi now." Mo tẹ̀rọ pé Wunmi ti máa wà ní sẹ́ẹ̀ gan báyìí. "Arrest Wunmi now." Àfi bí bó ṣe mo dẹ̀ ṣe ń gbọ́ pé àmì sọ pé Wunmi ló pa.
Ṣé Kàrímọ́ gan sọ wípé, Kàrímọ́ gan sọ pé Wunmi, wọ́n máa gbé ẹ lọ́la, ìwọ àti ìyá Wunmi, wọ́n máa arrest yín lọ́la lọ́la, ọlọ́pàá máa gbé ẹ. Ibo la bá dé?
Cindy, tó bá rí lọ́jọ́ yẹn, tó bá rí nǹkan tí Kàrímọ́ fojú mi rí, ọmọ Kàrímọ́ yẹn ò ní sórí rẹ̀. Tó ní kán bá ń jí Yèyé Kúdí, ibi náà ti ń pè ẹ̀. Ó ní kán bá ń jí Yèyé Kúdí, tó bá ní mo ṣe drop lórí platform, ó di fúriri, ó dọ̀dọ̀ Yèyé Kúdí.
Ẹ bá mi pé bàbá wa.
Ọ̀túnba.
No, dọ́dọ̀ Yèyé Kúdí,
Mo ní ẹ bá mi pé bàbá. Ẹ bá mi pé bàbá.
Mo dọ́dọ̀ Yèyé Kúdí, Yèyé Kúdí ò sí lórí kinní. Ah, ah. Ìgbà yẹn Kàrímọ́ tí block mi, ó tún di fúri, ó dọ̀dọ̀ Kàrímọ́ gangan. Kàrímọ́ tí wà ń bẹ́. Ẹ bá mi kí Yèyé Kúdí. Ìgbà tí Skẹ́ńbà tómi wá dé, ó wá ní pé Yèyé Kúdí ti sí platform. Èmi àti Kàrímọ́ jọ sáré débẹ̀ ni. Olórí burúkú ni Kàrímọ́. Ìgbọ́n máa sọ̀rọ̀. Ó ní Wùmí, olórúkọ ọmọ mẹ́rin ló fi sọ́kàntì.
Ẹ gbọ́dọ̀ ẹ̀ gan-an, Kúdí kan wò pé kí ló ń sọ. Kúdí kan sọ pé you need to go, you need to go and rest, go and rest, Karima.
Olórúkọ ọmọ mẹ́rin ló fi sọ́kàntì. Lẹ́yìn àkáǹtì ló bá kó bàtà jáde. Olórí burúkú lọmọ Kàrímọ́ yẹn.
Bá mú àbí ẹnjìníà, mo ṣe mistake mute yín ni o, mo ti hàn mute yín.
Ó ga o. Ẹ jọ̀ọ́ o, ẹni bá wà ń bí tó bá lẹ́fídẹ́ǹsì lọ́wọ́ o, ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ Wùmí tó ti jẹ́wọ́ fún yín, ẹ jọ̀ọ́, ẹ gbé mi náà lọ́wọ́, ẹ jẹ́ ká jọ kò lábò.
Ọ̀túnba.
Ọ̀túnba.
Ọ̀túnba, èmi tẹ̀ fẹ́ kẹ́ máa lọ sọ́dọ̀ àwọn arífáǹsì, torí ìgbà tẹ lọ́njọ́ yẹn, bẹ́ẹ̀ ṣe ń lọ báyìí lọ́ mú wọn, bí a ti bá tún lọ báyìí, bẹ́ẹ̀ wọ́n á tún mú wọn, ẹ tètè máa lọ.
Mi ò tiẹ̀ tí ì débẹ̀, mi ò tí ì débẹ̀ tán fi ráwọn wèrè kú.
Ẹ̀hún náà ni mo ṣe ní ká tó bọ́ sọ́nà báyìí.
Wọ́n ẹ̀ pé Ọ̀túnba ló máa mú this time around o.
Náà lè mọ́túnba, ìyá Ọ̀túnba ti gbowó ni.
But ẹ dúró náà o, ṣé bí Yomi náà ṣe gba owó wọn tó dẹ̀ lọ náà dẹ̀ nìyẹn?
Ó gbàgbé o.
Tiẹ̀ ní àtẹnumọ́.
Kọrin ní àbẹ̀wò.
Ó bá owó yẹn gbé.
Ìyẹn ti gbowó.
Lágàní.
Ah.
Wow.
Àwọn èèyàn ti jẹun dákú lórí justice for Mohbad.
Táwa náà ò ní lọ disguise níbẹ̀ yẹn báyìí ká sáré lọ gbowó kan.
Tó bá rí last time tí Westo wá sí orí kinní ẹ̀, tó sí orí live show ẹ̀, tó bá rí bàbá ńlá blazer tó jù, mo ní
Westo ní packing shirt.
Ó ní packing shirt, packing shirt white ti di brown mọ́ lọ́rùn.
Ẹ ṣeun.
Nígbò bẹ̀rẹ̀ justice for Mohbad, packing shirt white ó ti di brown mọ́ lọ́rùn. Wọ́n ti fọ́ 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 fọ́, kò white mọ́. Ah, ó ga o. Ibẹ̀ náà ni kí náà ti ń porúkọ ẹ̀, Kàrífà, ibẹ̀ ló ti ṣe marriage.
Wọ́n sponsor wọn. Ta owó wo ni Westo ní tó fi ń gba security ńgbà yẹn tán guide ẹ̀ kiri tán ṣe?
Ẹni pé owó wo ni Westo oníṣẹ́ ẹ̀ mọ̀? Ṣé ẹ̀ mọ̀gbà tí Westo bẹ̀rẹ̀ justice for Mohbad ni? Ẹ rí bí Westo ṣe rí ni, ẹ ráṣọ tó ń wọ̀ ni.
Mi ò mo ọjọ́ mo ń wo gbogbo lion tó máa ń jáde ńgbà yẹn tá máa ṣe ń wá.
Ẹ ráṣọ tí Westo ń wọ̀ ọ̀sìn. Mò ń sọ̀rọ̀ lion lélẹ́yìí, eléyìí ń sọ̀rọ̀ lion. Eléyìí tẹ́ ń rí, àwọn gift yẹn is nothing, is nothing. Ah, àwọn tó ń sponsor àwọn people yìí, wọ́n wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀ o. Ẹ wo bọ̀bọ́ yìí, ẹ kí náà ti ń porúkọ ẹ̀, bọ̀bọ́ onísáyẹ̀nsì ti sọnù yìí, kò rí lion gbà bíi ti tẹ́lẹ̀ mọ́ náà, kò sí gift fún bíi ti tẹ́lẹ̀ mọ́.
Ìyẹn ò ní nǹkan kan gbà mọ́, torí ẹ̀ ló ṣe tún ń gbé ìyá Ọ̀ṣun mọ́ra. Ṣé ó lè máa wá wò?
Ọ̀gá o, ah, àwọn tí other side yẹn má gọ̀ láyé o. Kéèyàn máa náwó látọjọ́ ẹ̀kẹ́ má rí result, kẹ́dẹ̀ sì continue àti máa náwó lọ.
Ìyẹn lẹ máa fi mọ̀ kókò ṣé àwọn ló ń náwó yẹn.
Orí èlò náà drag tèmi lé lórí 200,000. Wọ́n drag ẹ̀ bíi generator ni. Ah, ẹ̀yin tí wù mí ẹ burú o. Ká ní pé mi mò ń wò sí bíi ti tèmi, màá ti jápa, màá ti já lọ sọ́dà side. Ìbọn níbí lárífà ti bẹ̀rẹ̀. Gbogbo
Erísí lẹ́nu kó lóun dé, òun kò dé evidence bàjẹ́ àbí ọ̀nà òkìní ló tẹ̀ tètè máa ń dáwó kúdí lẹ́ẹ̀mọ gbọ́dọ̀ máa sọ pé ẹ̀hẹ́n kíní kan, ṣùgbọ́n lórúkọ Jésù, orí ò ní padà di ìrù in Jesus name.
Ah. So ọ̀rọ̀ arífá náà fi gbogbo ẹ̀ ní sọ báyà bí kò sí nǹkan tuntun. Lọ́la ìpọ́n ní pé wọ́n ní quest pé quest máa bẹ̀rẹ̀ padà. Lọ́la pé mo gbọ́ tí Tèmi ń sọ. Psalm 23 sọ ní quest máa bẹ̀rẹ̀ padà.
Fi bẹ́ẹ̀ sí lórí platform ṣàgórí kínní ni àná, mo kàn wọlé, mò ń jáde ni, mo bí sùn, so mo ṣe wọlé, mi ì gbọ́ nǹkan tó ń sọ látàárọ̀.
Dayọ̀ PS la mọ̀ tó ń sponsor wọn. Mo dẹ̀ mọ̀ pé kò ń ṣe Dayọ̀ PS nìkan. Wọ́n sì kù, àṣírí wọn ò kàn tí tú jáde bíi ti Dayọ̀ PS yẹn ni. Àwọn kan náà máa wà ńbẹ̀ tó ń sponsor àwọn people yìí. Kí Dayọ̀ PS tiẹ̀ gbowó wá kí n fún níwọ̀nba evidence tó wà lọ́wọ́ mi. Yeah, Tẹ́mi, jọ tó bá wà ń bẹ̀, kí ni petition? Ṣé tó bá send ẹ̀ sí mi lórí WhatsApp, ṣé mo lè rí sign?
Yes.
Ok. Kọ́ mo lọ sí kinní kankan, Immobilization clan, kò allow me.
Mo lè send ẹ̀ sí yín, màá send ẹ̀ sí.
Ok, ìjọba ń send ẹ̀.
So gbogbo yín fẹ́ rán Kàrímọ́ lẹ́wọ̀n àbí? Ẹ̀yin yóò tún dáríjì.
Wọ́n ní tọmọdé bá su imí burúkú, àwọn Èkìtì ló máa ń pòwe yẹn, Psalm 23. Wọ́n ní tọmọdé bá su imí burúkú, wọ́n á fi èsùsù burúkú, wọ́n á fi gbó nídìí. Òun lọ̀rọ̀ Kàrímọ́.
Ọ̀rọ̀. Wọ́n ti jù sí báyìí. It's about Karimo. It's about Karimo social media madness. Stainless look at me. Do you get that, ma? All right, ma. You're welcome. Ọmọ, báwo mi fẹ́ sùn lálẹ́? Ọmọ tí gbé Kàrímọ́ wọlé ni online petition tó máa ń sign against ẹ̀. Fẹ́ fún Kàrímọ́ ń jókòó jẹ́. Ọ̀rọ̀ fún ẹ.
Yeah, done.
Adúpẹ́ o. Kí ni? Ẹ bá pa wọn tap, ẹ pa wọn tap, pa wọn tap, pa wọn tap. Jẹ̀lí fẹ́ wọ 300.
Ọwọ́ lé ọwọ́ iyì, ọwọ́ àlùbáríkà, ọwọ́ ìṣeré. Ẹ bá wa pa tap, please, ẹ jọ̀ọ́ o.
No. Tap, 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 tap. Èmi rọra ń rọsẹ̀ fáwọn. Mo fẹ́ káwọn ará Nàìjíríà jí ni o kí n tó fi yín lẹ̀ lọ sùn. Ó yà pé ojú mi pọ̀, ojú mi gba wáíwáí ní èyí tí kò wá
Ẹ post turkey, ẹ post turkey sí wa.
Ah, mo dá jẹ nǹkan mi ní fi mí lọ́rùn lẹ̀.
Goodness.
Ó wá ń ṣe mí gbà pé holiday yẹn bóyá worldwide ní, but holiday yẹn wá boring.
Ẹ mọ̀ pé turkey tọdún yìí lọ́dọ̀ Mr. Temi, àrà ọ̀tọ̀ ló máa bá dé.
Àbí pẹ̀lú owó TikTok.